Ẹ kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Ẹ kú bójú ọjọ́ ṣeréṣe dáadáa ni mo bá yín. Mo ní tí n bá ti jáde, ẹ máa ṣọ́ ẹnu yín tẹ́ ẹ bá máa sọ̀rọ̀, nítorí tẹ́ ẹ bá wà níta, tẹ́ ẹ bá sọ̀rọ̀, ọmọ jẹ́jẹ́ ni mí ń ta, mo lè má lè fún yín lésì, mi lè má lè sọ nǹkan kan. Àmọ́ tí n bá ti wà láàfin ọba mi, ní ààfin mi tí mo wà yìí, màá fún ní kálukú ní nọ́mbà àti change ẹ̀. Madam Adédoyin Kúkọ̀yí, jẹ́jẹ́ mi ni mo jókòó, ẹ̀yin lẹ tọ́nà wá wàhálà yìí o. Mo dẹ̀ máa fún yín lésì ọ̀rọ̀ yín. Ńgbà tẹ́ ẹ fẹ́ introduce mi, tẹ́ ẹ wá sọ wípé Yínká TNT, the most corrupt human in the world, pé and people love her. Jẹ́jẹ́ mi mo jókòó, àǹtí, ẹ̀yin tẹ́ ẹ ti almost 60, tẹ́ ẹ pọ́n ọyàn yín tí ọmú yín dúró re, tẹ́ ẹ pọ́n ìbàdí yín tí ìbàdí yín jọ ìbàdí tó ń rókóyọ̀ lójoojúmọ́, tẹ́ ẹ wá sọ wípé èmi most corrupt human being ní in the world. Kí ni mo fi corrupt? Nítorí pé mò ń sọ̀rọ̀ okó àtòbò bá ṣe ń dóra wa. Ẹ̀yin bẹ́ẹ̀ ṣe wà yẹ ṣe wà lẹ́nu okó. Ẹ̀yin lẹ dúró almost 60, ẹ ti lé gbogbo àwọn tí wọ́n tiẹ̀ tí pé 30, ẹ ti lé wọn wọlé, ẹ sì wà lẹ́nu okó. Ẹjọ́ ẹni tó ń dókó lóòrèkóòrè, torí pé tẹ́ ẹ̀ bá dókó lóòrèkóòrè, ara yín ò lè dúró kó dún ṣẹ́mṣẹ́m bẹ́yìn at almost 60. Bẹ́ẹ̀ bá kí ń gbádùn oko, ẹ lè dúró déédéé bẹ́ẹ̀ ṣe dúró yẹn tí ọmú yín dúró. Ẹ gbàgbé nípa flower tẹ́ ẹ gbé síwájú aṣọ o. Èmi rí, mo rí, mò ń wo ọmú yín lábẹ́ flower yẹn o. Mo rí ìdí yín, ìdí yín dúró. Mi ò rí gádùn o, torí aṣọ tẹ́ ẹ wọ̀ yẹn, mo rí bí ìdí yín ṣe rọra dúró, bẹ́ẹ̀ ṣe dúró re, tẹ́ ẹ wọ gown, tẹ́ ẹ dúró, tẹ́ ẹ tí ẹ lo ẹ̀yin gan, ẹ sì dúró déédéé ju ẹni tí ò tí ì bí kan rí. Ẹ wá ń sọ pé ṣé nǹkan tí mò ń sọ yẹn, ṣé ó mú mi corrupt? Téèyàn bá rí èmi àti yín, ta ló wà lẹ́nu oko? Ẹ̀yin sì wà lẹ́nu oko at almost 60. Èmi ò tí almost 60 o, mi ò tí almost 60. Ẹ̀yin tẹ́ ti almost 60, tẹ́ sì dúró re bẹ́ẹ̀ yẹn, tẹ́ sì lọ́mú, ṣé irú yín ló yẹ kẹ́ ẹ máa sọ fún mi wípé ẹ the most corrupt kìíní kan gbà tẹ́ fẹ́ introduce mi? Alẹ́ ẹ̀ ní yé máa tọ́ mi, mi ìdẹ̀ ní dayín lóhùn níta. Àmọ́ tí bá ti dé ààfin mi báyìí, àti Doyin Kúkọ̀yí, ẹ̀yin mò ń bá wí. Tí n bá ti dé ààfin mi, ẹ máa fún yín lésì. Ẹ̀yin ń sọ pé kọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ṣì wà lẹ́nu oko. Ẹ wo irú Fathia Williams, ẹ wo bó ṣe rí at over 50. Ẹ wo àwọn tí ò tí, àwọn irú àwọn tí ò tiẹ̀ tí ì lọ́lé ọkàn gan, wọn ò dúró re bó ṣe dúró. Ṣé irú èèyàn yẹn, ṣé kò ń dóko lóòrèkóòrè ní ojú ẹ̀ lójú ẹ̀ smooth bẹ́ẹ̀ yẹn, ní ọmú ẹ̀ dúró bẹ́ẹ̀ yẹn? Ṣé kò ṣé bó ṣe wà yẹn? Tá a bá wí tán, ẹ ní ẹ ń ká àwọn ọkùnrin, ó ní káwọn ọkùnrin máa rí ká máa yàn àlè kíní kan. Ṣé èèyàn máa rí irú Fathia yẹn? Èèyàn máa rí bó ṣe dúró yẹn lọ́kùnrin á nítorí pé òun níyàwó lé, òun ò ní do. Àní ẹ̀yin èèyàn máa ń pretend. Ẹ wo irú Regina Chukwu, irú ìdí tó gbé sí, irú fùrọ̀ tó gbé dání, àwọn fùrọ̀ tó lè bá yí ọkùnrin jẹ́ nìyẹn. Irú fùrọ̀ tí Regina Chukwu tó rù sẹ́yìn yẹn, ṣé yẹn lọkùnrin máa rí tá nítorí pé òun gba ring lọ́wọ́ obìnrin kan, òun ò ní wo fùrọ̀ yẹn lẹ́ẹ̀mejì, okó òun ò ní le? Ara àwọn nǹkan tí mò ń sọ nìyẹn. Ńgbà tẹ́ wá máa introduce mi, ẹlẹ́mi kíní kan corrupt, kíní kan kíní kan. Mo mọ̀ pé ẹ̀bù mi ò bọ̀, mò ń sọ fún yín ni pé kò sí nǹkan kan tó corrupt ní nǹkan tá à ń sọ. Regina Chukwu, ẹ wo fùrọ̀, ẹ wo nǹkan tó fi ṣe fùrọ̀, ẹ wo ohun tó fi ṣe ọmú. Irú àwọn ọmú yẹn, tí ọkùnrin bá fi okó sáàrin ẹ̀, wọ́n máa gbàgbé okó sáàrin ọmú ẹ̀ ni. Irú fùrọ̀ ẹ̀yìn, àwọn fùrọ̀ tó máa ń lanu báyìí tó bá ń ṣe doggy ni. Ṣé irú fùrọ̀ yẹn, irú àwọn fùrọ̀ tẹ́ pé tọkùnrin bá rí, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin láti á máa lé okó. Ọkùnrin àwa ti torí pé òun ń gba ring lọ́wọ́ ìyàwó kan, á lóun máa ríru fùrọ̀ yẹn, fùrọ̀ yẹn á kọjá ẹ̀, kò ní tiẹ̀ ní wò ó. Á lọ opportunity láti dó irú obìnrin yẹn, kò ní dó, kò ní ṣe doggy fún. Má kọjá mi olùgbàlà, kò ń ṣe orin àkúlẹ̀kọ. Bí irú fùrọ̀ yẹn bá kọjá lẹ́gbẹ̀ẹ́ ọkùnrin tó ní opportunity tí ò dó, nǹkan rere ti kọjá ẹ̀. Àwọn ohun tèmi máa ń sọ nìyẹn. Kò sí nǹkan tó ti ẹ bá máa introduce mi, ẹ introduce mi ṣe ìyá atúlétò, ìyá tó mọwọ́ okó, kò ṣe ìyá corrupt tí gbogbo èèyàn love. Irọ́, torí ẹ̀yin gan, ẹ̀yin Sister Doyin Kúkọ̀yí, ẹ̀ tí ì ṣíwọ́ lẹ́nu oko, ẹ̀yin gan sì wà lẹ́nu oko. Madam Doyin, Madam Fathia, ẹ sì wà lẹ́nu oko. Ẹ wo bí gbogbo yín ṣe rí, gbogbo yín gan ti lu àwọn sisi pa, ṣe lẹ pọ́n ọmú yín.
Ṣe lẹ pọ́n ọmú yín tọ́mú yín dúró re, tẹ́ ẹ pọ́n èyí tó ní fùrọ̀ kékeré, ó rọra fùrọ̀ ẹ ṣe rọra ṣe ti rógódó bíi ti Fathia báyìí, fùrọ̀ ẹ ṣe rógódó ni. Irú ti Regina Chukwu, fùrọ̀ ẹ yẹn ṣe lórí bàǹbà. Ọkùnrin awárí fùrọ̀, àwọn fùrọ̀ tó ń gbàgbé okó sí àárín ẹ̀ ni. Ẹ wo ọmú, ẹ wo ọmú gbogbo yín. Tọkùnrin rí yín, kò sí ní okó àwọn ọkùnrin tó wà ń bẹ̀ yẹn máa le ni. Bẹ́ẹ̀ lẹ́yìn Sister Kúkọ̀ yìí, ẹ̀yin Madam Kúkọ̀ yìí, Adédoyin yìí, tẹ́ ẹ ní Yinka TNT, everybody love her, she is the most corrupt. Ẹ mọ̀ pé mi yìí sọ̀rọ̀ ta bẹ́ẹ̀ bá ti ṣẹ̀ mí ta, ń máa wá fún yín lésì ní orí ààfin mi. Ẹ ṣọ́ra yín o, ẹ má sọ̀rọ̀ ẹ̀ mọ́. Ọjọ́ tí n bá tún gbọ́ tẹ́ ẹ bá tún ṣerú ẹ̀, máa gbàdúrà kọ́lọ́n bá mi sọ òbò yín di òbò àdán. Àdán òun lójú òbò. Màá ní kọ́lọ́n dí òbò yín pa, kẹ́ ẹ má rokodo mọ́. Wọ́n bá ti ń fẹ́ fokó sí yín lóbò báyìí, kó bò yẹn má lanu. Níjọ́ tẹ́ bá tún bá mi sọrú ẹ̀, màá ní kọ́lọ́n bá mi dí òbò yín pa. Ẹ̀yin tó jẹ́ wípé ẹ̀ ń kọ́ doggy lórí platform mi, ẹ̀ ń kọ́ bó ṣe ń yẹ pátá dókó lórí platform mi, ẹ̀yin tẹ́ ẹ pẹ́ ṣì ń wọ jeans string ní almost 60, ẹ wá ní answer náà the most corrupt kìíní kan. Ẹ̀yin tẹ́ ẹ̀yin ò ṣe wọ bra tí ó máa gbọ́mọ pọ̀, tí ọyún ọmú yín máa dà á lẹ̀. Ẹ ṣe wọ bra tó kó ọmú yín sókè. Ẹ ṣe wọ nǹkan tí fùrọ̀ yín máa sílẹ̀. Ẹ ṣe wọ nǹkan tó jẹ́ kí fùrọ̀ yín rí rogodo. Tí ìbá ṣe pé ẹ ṣì wà lẹ́nu oko, ẹ ṣì ń dóko lóòrèkóòrè, ẹ lines ò ṣe máa wà lójú yín nígbà tẹ̀tí almost 60. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń fojoojúmọ́ gbàtọ̀ sára, tẹ́pẹ́ àwọn àtọ̀ sọ mí di àtọ̀ mú skin mi dán, àtọ̀ máwọ̀ dán. Ẹ wá sọ pé kìíní, èyí tẹ́ ń kọ́ style lórí platform mi, tẹ́ bá máa yèyé ni. Ẹni tó bá fẹ́ introduce mi níta, tí ò bá fi yèyé sí, tí ò bá fi yèyé sí, ń bá gbọ́ tẹ́ bá tún ní corrupt kiri, màá ní kọ́lọ̀ ń yọ̀rọ̀ oko lọ́dọ̀ yín, kẹ́ ẹ má roko dó mọ́. Bí gbogbo kó bá ti ń tẹnu, bó bá ti fẹ́ wọ ilẹ̀kùn òbò yín báyìí, kó bò yín máa dí bí tàdán ni, kẹ́ ẹ dó ní vaginismus lẹ́sẹ̀kẹsẹ̀, kẹ́ ẹ dó ní vaginismus lẹ́sẹ̀kẹsẹ̀, kó bò yín má di òbò tó máa gba tampu lọ, kókó má wọnú òbò yín mọ́. Àǹtí Kúkọ̀ yìí, ẹ má jẹ́ ń bínú o. Madam Kúkọ̀ yìí, Adédoyin, tí ń bá bínú sí yín, ẹ ní rókódó mọ́. Àwọ̀ yín tó sì ń dán sánsan bí ẹ mọ́ ọ́nú ńlá yẹn, tí àwọ̀ yín sì ń dán, tí ọmú yín sì dúró re, màá ní kọ́ mú yín dálẹ̀. Màá ní kí testosterone yín, màá ní kí tẹ̀tẹ̀ estrogen yín, màá ní kó kú. Tó bá ti kú báyìí, gbogbo ọmú yín bá dálẹ̀, lóbo yín á bá wún jọ bíi tarúgbó tarúgbó gbani. Ẹ ṣọ́ra yín o. Ẹ máa add respect. Ẹ bá fẹ́ introduce mi níta, ẹ má sọ níta mọ́ pé the most corrupt kìíní kan, the people love her. Mo mọ̀ pé ẹ ń kí mi ní o. Mo take exception. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ respect ọ́fíìsì mi. Mi ní fún yín lésì níta. Orí platform, orí ààfin mi yìí ni màá ti fún yín lésì, Madam Kúkọ̀yí. Next time tẹ́ ẹ bá fẹ́ jẹ́ kí n seize, kí n tilẹ̀kùn òbò yín pa, kó má roko yọ̀ mọ́, ká wá wò bóyá tẹ́ ẹ bá rókódó láàrin oṣù 3, bóyá wọ̀ yín ò ní yàtọ̀. Tẹ́ ẹ bá rókódó láàrin oṣù 3, bóyá ẹ máa rọ́mú kó ẹ kó ọmú yín báyìí, kò ní dúró re. Ẹ kó di yín báyìí, á ṣe bọ̀lọ̀bọ̀lọ̀ ni. Abẹ́ mọ̀ pé rò pé tẹ́mi bá rẹ́rìn àwọn tó ń dókó lóòrèkóòrè, mo dá wọn mọ̀. Màá ní kó bò yín díbi tàdán. Wọn bá ti fẹ́ fokó sí báyìí, kójú ẹ̀ pàdé, kó di vaginismus lójijì. Ẹ rí àwọn rẹ̀, ẹ rí Regina ni, ẹ rí fùrọ̀ ẹ̀, ẹ rí fùrọ̀ ẹ̀. Kí ni mò ń sọ tó báyìí? Mo ní kọkùnrin ẹ̀ enjoy ara wọn. Ṣé ọkùnrin kan máa lóun má rí inú ilé, àwa lóun ríru fùrọ̀ Regina, á lóun rí ìdí Sisi Fathia bó ṣe rí rógódó yẹn, á lóun rí ọmú ẹ̀ yẹn, á lóun rí ẹ̀kẹ́ àwọn cute smile ẹ̀, á lóun rí, á lókòun ò ní dìde. Okó ọkùnrin náà ò ní ṣàlùbáríkà mọ́. Okó tó bá rí ìdí Regina Chukwu tí ò le, tó ríru ọmú sí ẹ̀yìn Madam Doyin Kúkọ̀yí tí ò le, tó rí ìdí rógódó Fathia, Sisi Fathia tí ò le, okó yẹn ò lè rí nǹkan rẹ̀ mọ́. Ẹ ṣọ́ra yín, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́ o. Mo fi lè ya yín o. Ǹjẹ́ ẹ bá tún sọ bẹ́ẹ̀, màá pa àṣẹ láti orí ìtẹ́ ọ̀run méje àti ilẹ̀ méje, màá ní kó wọ́n bá mi dí òbò yín pa. Madam Kúkọ̀yí Adédoyin, màá pa àṣẹ kó bá mi dí òdò yín láti òkè wá, kí òbò yín di vaginismus lójijì.
Tó kó bá ti débẹ̀ báyìí, kó padé. Ẹ ṣọ́ra yín o, sister mi. Ẹ náà ìsinmi, ṣùgbọ́n ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́ o. Ẹ ṣọ́ra yín o. N sọ gbogbo èèyàn ni mò ń ṣọ́ o. Mọ̀ pé mo quiet níta, but tí bá ti dá ààfin mi báyìí, máa fún everybody lésì ni. Ẹ̀yin èèyàn, tẹ́ bá mọ star Madam Doyin Kúkọ̀yí, ẹ bá mi sọ fún wọn, ẹ bá mi sọ fún wọn, wọ́n má ṣe bẹ́ẹ̀ mọ́ jọ́ mi o. Tọ́wọ́n bá ti fẹ́ kí n tilẹ̀kùn kọ́kọ́rọ́ òbò wọn kó má ṣiṣẹ́ mọ́. Ẹ̀yin bẹ́ẹ̀ ṣe, ẹ rí bẹ́ẹ̀ ṣe fine, ẹ dùn wà láì, ẹ dùn lọ́mọ, ẹ dùn, ẹ dùn, ẹ dùn, ẹ dùn lọ́mọ. Àti ẹ rí di ìdí Regina Chukwu ni. Bó tiẹ̀ jẹ́ pé Regina Chukwu lòun máa fẹ́ lù mí pa, ó lóun fẹ́ lù mí, ṣe lẹ̀rù ń bà mí pé à láàrin Òṣòdì látòdì dandan náà ń ṣàánú mi. Ìdí Sisi Fathia náà, ẹ̀rí díẹ̀, ẹ rojú ẹ̀ bó ṣe ń dán. Àwọn arókó, àwọn tẹ́ pé wọ́n mọ iye okó nìyẹn tó ti fi wọ́n gba àtọ̀ gidi sára tó mára dán. Ẹ wo sabarikolo.com, ẹ lọ register. Ẹ bá mi sọ fún wọn, ẹ má ṣerú ẹ mọ́ o. Madam Doyin Kúkọ̀yí, ẹ má ṣerú ẹ mọ́ o. Ire o, dàbọ̀.